Ẹnìkan kan ò lè lo àrísìkí ẹnìkan. So ìwọ ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, tó bá rẹni tí ó ṣàánú rẹ, má jẹ́ kí eléri ibú àfáà kan, eléri ibú atẹ́yẹpẹ kan, má jẹ́ ó kó bá ọkọ́ ní wọ́n la àrísìkí rẹ o. Tó bá ti ní wọ́n la àrísìkí rẹ, ó yọ̀ pé eléri ibú ni yín bàbá. Ìgbẹ̀yìn ò la àrísìkí mi láti jọ ìjọ ó ní ilé ìwé lẹ́sẹ̀ ní èyàn wá ń ṣe mí lórí rẹ ní wọ́n lo àrísìkí mi. After all, tí bá ní àrísìkí mi lọ fún ara mi tẹ́lẹ̀, ṣe bí kí lè máa lọ ayé ìrọ̀rùn náà ní fi wá. Ayé tí wọ́n rọrùn ẹ̀fọ́ náà lọ ẹ̀tọ́ máa lọ ayé kìnnà àti ẹ̀gẹ́gẹ́ sí ààrẹ nu. Ilẹ̀ Yorùbá ẹ̀dàkùn ẹmọ kánú ara yín. Ó tẹ̀ tó bí ọ̀rọ̀ zaka náà ìròrí ní òwò bẹ̀. Àwọn ẹlòmíì mọ́ bẹ́ ṣe dáadáa. Wọ́n tẹ́lòmíì bá tún pé owó zaka fáwọn èèyàn ní sí wọ́n tún sọ́ di nǹkan mi, wọ́n lè ló ń lo àrísìkí àwọn. Bí ẹ̀kan bá ládùúgbò ilé tí máa ń dánú jẹ pé tó bá díjọ Sunday Sunday ẹ máa gbà rẹ̀ sí láàárọ̀ láàárọ̀, tó bá sílẹ̀ kìíní tán lọ ẹ̀kejì ẹ̀kọ́ yóò mọ̀ pẹ̀lú ẹ má lọ o, ẹ má lọ o, ẹ̀ àrísìkí yín ní fi ń lówó. Ẹgbẹ́ ìmọ̀ sọ̀rọ̀ kan rẹ̀ mọ́ ń dàbí ẹ̀rìn. Fine, ẹnìkan kan ò lè lu àrísìkí èèyàn sọ, but àrísìkí rẹ̀ ti ń bẹ lọ́wọ́ rẹ̀ tó wà máa rí tó ń jẹ ọ̀sán òmọ bá tààrọ̀, ọmọ oúnjẹ ìgbàlódé jẹ. Ẹnìkan wá ní òun fẹ́ máa lo àrísìkí rẹ̀ o, ó jẹ tàárọ̀, ó jẹ tọ̀sán, ó jẹ talẹ́, kódà if care is not taken, ó kọ́lé lára rẹ̀, ó máa gun mọ́tò, ó máa wọṣọ gidi, ó máa fẹ́yàwó méjì, ó fẹ́ mẹ́ta, ó máa ṣe ó lọ Mọ́kà, ó lọ Mọ̀dínà, ó lọ Umura, ó lọ ájì, ó sì lọ́wọ́ máa lo àrísìkí rẹ̀. Dákun, àrísìkí tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ tó rí bí fi lọ Mọ́kà, lọ Mọ̀dínà, tó rí bí fóúnjẹ àárọ̀ jẹ, èé ṣe tó àgbé fún kó wọ́n máa lọ kí wọ́n sì mọ́ rí nǹkan jẹ. Ṣebí tó fẹ́ àrísìkí rẹ̀ àchíìbù tẹ́lẹ̀ náà ní kí jẹ̀mú lè máa rọrùn. Tí ó nìkan fẹ́ máa lo àrísìkí rẹ̀ jẹ̀mú ló sì máa rọrùn, yóò máa lò ó. Ká ní pé èèyàn máa ń lo tiẹ̀ lásán o, a ń tó bọ́sibọ́sí ọwọ́ ẹni tárísìkí wà ọ̀dọ̀ náà ní ẹnìkan kan ò lè gbà lọ́wọ́ rẹ̀ níbi tí wọ́n lò ó. Ó ní wákàtí dàmúlẹ̀ Yorùbá lọ́mọdà wá lórí. Wọ́n lo àrísìkí òun òye òun lóra wa wọn yóò lóra wọ́n yín. Mo gbọ́ kíní kan náà ti ṣẹlẹ̀ ládùúgbò wa yìí, ọlọ́ba aṣẹni tí ń ṣe lẹ́sùn lórí mọ́ṣáláṣí kan tí ń bẹ ládùúgbò wa yìí sí gbogbo ọjọ́ Jímọ̀ Jímọ̀, gbogbo every Friday, ẹ̀rọ ọlọ́wọ́ bá kan òun sì máa há owó fáwọn èèyàn Jímọ̀, ó máa há owó. Alhamdulillah, mo wá gbọ́ páwọn èèyàn kún mọ́ṣáláṣí, mo ní ó dábẹ́, ó dábẹ́, ọlọ́mọṣẹ́ àbáwá sẹ́ni lẹ́sùn lórí. Ẹbẹ̀rù tí wọ́n ń bà mí nìsín bí tí ń ṣe lọ àdúgbò wa yìí ló wà, àdúgbò wa tó sí ń bí tẹ̀lé ẹ̀yìn fẹ́ dákọ̀ ẹgbẹ́ mọ́ lọ́dẹ kí Jímọ̀ kẹwọn lọ́dẹ àwọn èèyàn ní ìjọba mọ̀ jẹ́rí bí tí ń ṣe lọ. Ẹ̀yẹ jẹ́ àmọ́ ìwọ́gbà tí ó bá fi di oṣù 6 nísìn, àwọn àfáà ní ẹkọ́kọ́ mọ́ retí lọ́dọ̀ wọn. Àfáà tí bá ti ń fìlì kí mọ́sálásí òun òkún mọ́ lọ́kọ̀ bẹ̀rẹ̀ wá sí ẹ máa ṣọ́ra ẹni tí ń gbé owó níbo ní tí ń rí ń bọ̀ díẹ̀ díẹ̀ nù. Sọ́ni ọmọ wádìí bí tí ń rí ń bọ̀ nù. Tó bá yá àrísìkí yín nílò dákun. Nígbà tí ò lọ àrísìkí wa táà mọ́ rí yẹ̀bùn wa lówó ní Friday Friday, ìwà ńlá àrísìkí wa, ìwà mú wa lówó tí ó máa lò ó. Àbí kí n tiẹ̀, ìwọ tí wò lárísìkí wa nísìn, ìwọ náà ti máa háwó fún wa, ìwọ rí há fún wa, ọsì lẹ́nìkan lọ àrísìkí wa. Ẹwọ́ tó lọ́lọ́ àwọn ẹgbẹ́ Ọlọ́run kan ní a pín oúnjẹ fáwọn èèyàn jọ lọ́dún kan yà yìí. Àfáà náà ni ó sì bọ́ bẹ́ oúnjẹ tó bá ti bẹ̀rẹ̀, ẹ wo gbogbo mọ́sálásí rẹ̀, ó ti sẹ́ẹ̀tì kámẹ́rà sínú mọ́sálásí, so ó mọ fídíò yìí ni ó mọ lọ́ fi gbowó ní Saudi. Saudi tèmi èdè nígbà náà èèyàn mọ̀yàn rí lọ́hùn. Èyí tí mo lọ yìí, mo ti wá lọ mọ̀yàn rí o, ṣọgbọ́ àwọn mo mọ̀yàn rí, mo tún wí ìmọ̀ gbogbo ń bẹ́ o lọ́rọ̀ mọ̀ yẹ̀yẹ́ kan báyìí lọ ìtún lọ gbé káàkiri, ẹmọ́ lọ kínú bẹ̀ mọ́ ìforúkọ yín gbowó lọ forúkọ yín gbowó ní wọ́n rí táwọn kan náà avoid àti wá gbówó pé ah, ẹ̀sìn ṣe ra yín báyìí. Dákun, kaná fowókọ̀ rẹ̀ nígbà tí ẹ̀ wá ń fowókọ̀ rẹ̀ gbowó láti Saudi, mo wá gbowó ọ̀hún tán, mo sì fún rẹ̀ sí tán ní fún àtẹ̀wà pẹ̀lú kí ó gbé ókọ̀ rẹ̀ náà mọ́ wo ojú bẹ́ẹ̀ ti ṣe làákà ìrẹ́ o, kálùkọ̀ rẹ̀ ní lọ bí gbà ìlọ wá fún kọ̀ rẹ̀ ọ̀hún gbà ìwà níbi jíṣẹ́ fún ọ. Kí wọ́n fún kọ̀ rẹ̀ gbà, kí wọ́n náà gbà tiẹ̀ mẹ́ àti fún kọ̀ rẹ̀ gbà kọ́ mọ́nì kankan gbà èwo ló bá làákà ìmúnu méjèèjì? But orí àwọn èèyàn kan dọ́ọ̀lù, ọlọ́mọdé àgọ́ọ̀lù pẹ̀lú wọn o. So ẹjá kíyèsí àwọn kìíní gbogbo orí kí orí tí mọ́ ń lọ́lẹ̀ Yorùbá wọn lárísìkí wá wọ́n lóra wọ́ wá wọ́n ìwọ́ tó wá wọ́n pọ̀ fẹ́ lu àrísìkí tó mọ́ san 1 million fẹ́mi lóṣooṣù, ó yọ̀ǹda àrísìkí mi fún ọ sáà mọ́ bá ń sẹ́ndì ẹ̀. Ó bá ìjẹ́pa lè negotiate yìí sọ pé àrísìkí mi wọ́n gan, torí mi gan wọ́n àbí so àrísìkí tèmi 10 million ní oṣooṣù lè máa san.
Tó bá yẹ tí wọ́n lè mọ́ àjẹjọ sign agreement mọ̀ lọ lọ àrísìkí sáàmọ̀ san 10 million. Ọ́ rí pé àti wọ́n tó rí ọ̀nà lọ àrísìkí rẹ̀ ń padà àràwọ̀ gan mọ́bí yìí. So ẹwà kò ẹ̀ tí yóò bá ti ní tawhid pọ́pọ̀ ló sì mọ́ ń dàrú nù. Ọlọ́dá kò mọ́ dà wá lórí irú. So ẹnìkan yìí lo àrísìkí ẹnìkan, ẹnìkan yìí sì lo ìràwọ̀ ẹnìkan. Tó lọ bá gbọ́ pé wọ́n ń pín wọ́n bì kan lè gbà tiẹ̀ o. Wọ́n máa ń gbọ́ mọ́sálásí ń bẹ́ sálẹ̀ mẹ́wọ̀n. Lè ṣe kí ni? Lè gbà tiẹ̀ o. Kí ló kọ àdúgbò wọn bẹ̀rẹ̀? Àdúgbò àbúgbìlà ẹlórógún àbí náà pé mi o. Lórógún àbí ló kí nígbà. Lè gbọ́wọ́ tí ẹ ń bẹ̀rẹ̀ mọ́ pé ó bẹ̀. Lọ́gbà ó. Torí òsì, in tó sì ń dálẹ̀ lára wa gẹ̀ẹ́ sí díẹ̀. Tí báyìí mọ́ àwọn èèyàn láàárín ládùúgbò àyínà tí wọ́n gbé jẹ́ bàbá wọn gbé lọ́nu ṣọ́ọ̀ṣì. Abọ́dídí ẹbí pé ní Ìsìláàmù àrùlẹ̀ yìí a mọ̀ gbìyànjú rẹ̀ tó ti ṣe. Ọwọ́ kan lákàbá tó lọ ṣọ́ọ̀ṣì nígbà tá pé jòkó kí ló padà jẹ́ ọ̀rọ̀ ajé àmọ́ náà ló dá problem kalẹ̀. Káwọn kí ẹni wá ríyàn tí ó sọ pé má wọrí, má wá gba 5,000 lọ́wọ́ mi lóṣooṣẹ̀. Kó wá rí ẹ̀kẹ́ wá ní kó wọ́n máa lọ gbà pé yóò lọ àrísìkí rẹ̀ orí yóò dáa. Dàgbà tí ó lọ àrísìkí rẹ̀ tí ń rìn kí àtìgbà tó wá ń lọ àrísìkí rẹ̀ tí wá ń jẹ pẹ̀lú rọrùn. Èwo ló lọ rẹ̀ dúnú méjèèjì? A tó ń bọ́ sí bọ́ sí alárísìkí ẹnìkan kan ò lè lo àrísìkí ẹnìkan. So ìwọ ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, tó bá rẹni tí ó ṣàánú rẹ, má jẹ́ kí eléri ibú àfáà kan, eléri ibú atẹ́yẹpẹ kan, má jẹ́ ó kó bá ọkọ́ ní wọ́n lárísìkí rẹ o. Tó bá ti ní wọ́n lárísìkí rẹ, ó yóò pé eléri ibú ni bàbá. Ìgbẹ̀yìn ò lárísìkí mi láti jọ ìjọ orí ilé ìwó lẹ́ṣẹ́ ní. Èyàn wá ń ṣe mí lórí rẹ ní wọ́n lo àrísìkí mi. After all, tí n bá ní àrísìkí mi lọ́wọ́ fún ara mi tẹ́lẹ̀, ṣe bí kí n lè máa lọ ayé ìrọ̀rùn náà ní fi wá. Ayé tí wá ń rọrùn, ẹ̀tọ́ náà lọ, ẹ̀tọ́ náà lọ ayé kìí àti ẹ̀gẹ́gẹ́ sí ààrẹ nu. So èmi ń polówó àrísìkí tèmi báyìí o, 10 million naira ní oṣù wọ́n tó bá rà. Tó bá ti mọ ibi tó ti lọ lè rà. Àmọ́ èmi kàn mọ̀ pé ọwọ́ ẹni tárísìkí tèmi tèmi wà, ọ̀ lè ṣe kí ni? Ọ̀ lè gbà lọ́wọ́ rẹ̀ débi tó mọ̀ kọ̀ǹtró rẹ̀, ọ̀ mọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wallahu ta'ala.